Ẹ sọ fún Yọ̀mí pé Lion ló kọlà fún Gbòho. Mo gbàwìn ẹ̀bà débi pé mo jà sí tọ́kì. Bàbá ẹ̀dá gangan ló mọ sítórì yẹn. Sànni ó mọ̀ wípé mo ti gbá òbé. Òbé náà mọ̀ wípé mo ti gbá Sànni. Mo wọlé aṣẹ́wó, wọn ní kí n máa gbọ́ yan ìjó. Mo sì máa bá Yọ̀mí jà nítorí Ìgbòho. Mi ò ṣèbà fónífújì kankan, fónífújì kankan má ṣe rí mi fín. Mo ti bẹ̀rẹ̀ fújì kẹ́ tó bẹ̀rẹ̀ fújì. Ẹnìkan Òṣùpá, ẹnìkan Pasuma, Ìbàbáraka, ẹnìkan Madima, kìnnìkan Àlàó, kìnnìkan Sẹ̀fíù Àlàó, kìnnìkan Kwamua, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé mi ò mọ̀gbà tí Kwamua tó ń kọ́ṣẹ́ lọ́wọ́ lọ́wọ́ epo àkàrà ni? Èmi ni fújì yọjú ràn ọmọ mi àbẹ̀dó. Ìgbà tí Wàsíù Àyìndé, mo dárúkọ ẹ̀, kí ló fẹ́ ṣe fún mi tó ń kọ́ṣẹ́ lọ́wọ́ epo àkàrà 1957? Kútọ́nù ni mo wà nígbà yẹn tí mo ń ṣe jump. Wọ́n lé mi níbẹ̀ ni, wọ́n dẹ̀ ṣe lé mi kò sẹ̀yìn Kwamua. Mi ò mọ ohun tí mo ṣe. Fúnrin mi ló ń kọ, èmi ni mo lórí yẹn. Ẹ mọ̀tọ̀, mo máa sọ̀tọ̀ fún yín. Ẹ bá mi sọ fún Kọ́lá Olóòtú kó ṣọ́ra. Kọ́lá Olóòtú ó mọ gbogbo sórí tí mò ń sọ yìí, kó má fọmọ kan wé kan. Àbúrò mi ni Kọ́lá Olóòtú. Nígbà tí mò ń ṣiṣẹ́ ní rédíò Kútọ́nù, Kọ́lá Olóòtú máa ń jókòó sẹ́nu ọ̀nà ni. Èmi ni fújì yọjú ràn ọmọ mi àbẹ̀dó. Ẹ sọ fún Yọ̀mí pé láyọ̀ òun ló kọlà fún Gbòho. Mo gbàwé ẹbá débi pé mo jà fún tọ́kì. Bàbá ẹ̀dá gangan ló mọ sítórì yẹn. Sànni ó mọ̀ wípé mo ti gbá òbé. Òbé náà ò mọ̀ wípé mo ti gbá Sànni. Ẹ wò, mo sì máa bá Yọ̀mí jà nítorí Ìgbòho. Yọ̀mí Fábíyì ni mò ń bá wí, kí ló fẹ́ ṣe fún mi? Part one lélẹ́yìí, part two ń bọ̀ lọ́nà. Kí ló dé? Irú ọ̀rọ̀ wo nìyẹn? Hello.
Hello, hello, hello.
Ta ni ẹ?
Bàbá àgbà kò ló bẹ́ẹ̀ sọ̀rọ̀, program ẹni mò ń wò lọ́wọ́.
Ẹlẹ́wọ̀n program mi.
Bẹ́ẹ̀ ni, ṣòmù kan yóò ní.
Pé ṣé mo mú nǹkan?
Wàá máa fara balẹ̀ gan ni o.
Mo bu nǹkan mu díẹ̀.
Máa ní sùúrù gan o.
Ṣé mo fọ́ ń bù ni?
Ó ti fọ́ bù jù.
Èmi ò mọ̀ ẹ, mo ti mú nǹkan díẹ̀, mo ti mú nǹkan díẹ̀, má bínú.
Máa fara balẹ̀ gan o.
Ẹ wò, ẹ̀ẹ́dẹ̀ follow mi, ẹ̀ẹ́dẹ̀ like mi, ẹ jọ ẹ̀ẹ́dẹ̀ share mi, ẹ̀yin fans mi, ẹ má gbàgbé comment yín. Èmi ni fújì ọjọ́ ọ̀tún wì, èmi làbẹ̀dó àbẹ̀dó fújì fújì tán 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 sọ tán sọ. Ẹ jọ, ẹ lọ sórí Bàbá Ìjẹ̀ṣà TV, ẹ subscribe, ẹ like, ẹ comment. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ń follow mi tẹ́ tó bí 5 million, bó tiẹ̀ jẹ́ 1 million péré, ẹ lọ subscribe, ẹ má jẹ́ kọ́mọ yín ṣubú. Èmi ni fújì ọjọ́ ọmọ mi àbẹ̀dó.